Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta Lọ́lọ́run káàkiri àgbáyé pátá wípé ojú tẹ́ fi ń wò ní fọ́, tẹ́ fi ń wò ní di. Ẹ kú ọjọ́ mẹ́ta. Ọ̀pọ̀lọpọ̀ àwọn fídíò la ti ń rí tá à ń gbé wá, ṣùgbọ́n àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbà tí a bẹ̀rẹ̀ ètò yìí tábà tí Ta Lọ́lọ́run bá wá sọ̀rọ̀ láìpẹ́ wa kí n wá sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ ò ní gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa àṣírí àwọn ẹlẹ́sìn àjòjì tá à ń tú yìí. Ṣùgbọ́n ní ìsìn báyìí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kẹ́ ẹ tó lọ TikTok, kẹ́ ẹ tó lọ Facebook, ẹ ti gbọ́ pọ̀lọpọ̀ ọ̀rọ̀ táwọn mùsùlùmí sọ nípa ẹ̀sìn míì, tá sọ nípa àṣẹṣe, táwọn yóò ti mọ táṣìírí wọn pé irọ́ eléyìí, eléyìí irọ́ ni, eléyìí irọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ ti ń takò wọ́n, ọ̀pọ̀lọpọ̀ ti ń tú irọ́ tó wà nù ẹ̀sìn tán fi kó dé ọpọlọ wa mágolo. Ìkànnì tó wá mú wá eléyìí ẹlẹ́nu wàlàwàlà yìí, mùfútí ẹlẹ́nu jẹ̀bẹ̀lẹ̀, mufu ẹlẹ́nu jẹ̀bẹ̀lẹ̀, mùsùlùmí òbúkọ mùsùlùmí ò pòun rùn, ṣùgbọ́n ẹgbọ́n tó wí kí n tó fún lésì àkọ́gbọ́n tí ó wí ná, bóyá ọ̀rọ̀ rẹ̀ tó fẹ́ sọ bọ́pọlọ mu àbí ọ̀pọ̀pọlọ mu.
Christianity kìí ṣe ti hatred, kò ní iṣẹ́ tó fẹ́ jẹ́ fún ọmọ Nàìjíríà.
Ṣé ẹgbọ́n tó wí? Ó ní Christianity kò kí ń ṣe ti hatred, kò ní iṣẹ́ tí Christianity fẹ́ jẹ́ fún ọmọ Nàìjíríà. Ẹ rí ẹ mọ̀ pé Jesus ló mú Christianity wá. Tádé wàá dákọ̀ Jesus, ẹ mọ̀ dákọ̀ pé nínú ìwé yín Jesus náà wà ń bẹ̀, Ànábì Ìsá ni, Ọlọ́run ló rán, Aláwù náà ló ránṣẹ́, Ọlọ́run ló ránṣẹ́, bó ṣe rán Jésù wá ló rán mọ̀mọ́ wá. Ẹ wá ní kò ní iṣẹ́ tó fẹ́ jẹ́ fún yín báyìí. Ṣùgbọ́n tó bá ti ń ka Kùránì yín náà, ẹ mọ̀ pé lójíṣẹ́ yín, òṣìṣẹ́ yín lẹ pé kò wá níṣẹ́ tó fẹ́ jẹ́ fún yín mọ́. Definitely ohun tí Jesus mú wá ó ti wà out of date. Á wà gbọ́ ti yín tó sì wà update, tó wà updated, tí yín tó sì wà out of date yẹn, ẹ jẹ́ á gbọ́.
Ìwé tí ń bẹ lọ́wọ́ Christian, Ọlọ́run ọba ti sọ sílábọ̀sì yẹn di ètẹ́ ẹ lè lò tẹ́ ẹ̀ ní páàsì líwèé wọn gangan tó wá látọwọ́ Ọlọ́run. Á sì tàpá sí ànábì wọn tí ṣe Ìsá ọmọ Mọ́ríámà, àmọ́ ìwé yẹn ẹ lè fi páàsì mọ́ ìwé náà ni.
Ṣé ẹ gbọ́? Ó ní Ọlọ́run ti tàpá sí Bible, ó ní ìwé èèyàn lè fi páàsì mọ́. Ṣé o mọ ọpọlọ lọ ní tí àyè pọpọlọ kú ẹ̀yin lẹ́gọ̀ọ́. Christian ò ní ever sọ fún yín pé ṣe rí ìwé yìí, aṣọ Ọlọ́run fúnra rẹ̀ ló sọ̀kalẹ̀, asọ̀kalẹ̀ látòrí òkè kan, asọ̀kalẹ̀ láti Bethlehem. Christian ò ní ever sọ fún yín. Christian ò sọ fún yín pé Ọlọ́run ló sọ̀kalẹ̀. Tí Christian bá fẹ́ sọ̀rọ̀ fún yín, Christian sọ pé ìwé eléyìí revelation ni tí a gbà láti ẹnu lágbájá báyìí, lágbájá báyìí, lágbájá báyìí, lágbájá báyìí, lágbájá báyìí, lágbájá báyìí. Ṣùgbọ́n yìí lẹ máa ń claim pé Ọlọ́run sọ ó wá náwó láti sọ́mọ́ báyìí wá sọ̀kalẹ̀, Muhammadu wa tẹ́wọ́ gbà, ẹ̀yin lẹ máa ń claim ẹ̀. Christian ò ní kẹ́ ẹ mọ́ against Bíbélì táwọn gbé dání. Christian ò ní kẹ́ ẹ mọ́ ọ̀rọ̀ jáde ńbẹ̀ káwọn ò deliberate lórí ẹ̀. Tí wọ́n ṣe Bible study àbí ìyẹn kan ní ọ̀dọ̀ àwọn Christian yẹn, wọ́n máa ń deliberate lórí ọ̀rọ̀ ọdún Bible dáadáa, tó ń jẹ́ máa deliberate lórí ẹ̀ pé eléyìí ṣe báyìí, eléyìí ṣe báyìí, eléyìí ṣe báyìí. Ṣùgbọ́n tí Muslim bá fẹ́ mẹ́kọ̀ọ́ tiwọn wá, wọ́n máa sọ, wọ́n dẹ̀ máa impose ẹ̀ lẹ́yìn lórí ni pé báyìí ni Muhammad fẹ́ ká sọ, báyìí ni Allah ṣe sọ. O láì dí àkankan ju pé ní tá Allah sọ yẹn ló gbúdọ̀ ṣe. Ṣe rí yàtọ̀ méjèèjì? Nígbà tí wọ́n wá ń sọ ní ìsìn tó ń jẹ́ tó ń fi díẹ̀ múlẹ̀ pé Bíbélì ti wà out of date, ẹ̀yìn ò lè fi ṣe kíní kankan yóò pass. Kùránì wà ní wà out of date. Kùránì tẹ́jọ́ pé Allah ló kọ́, tẹ́yìn òsì sí mẹ́gbà tí ń kọ́, tẹ́yìn kò wá sí nǹkan kan bẹ́ẹ̀ tó jọ̀rọ̀ pé ọ̀rọ̀ bóyá bíi téèyàn tẹ̀lé fi gbàdúrà sọlọ́run àfọ̀rọ̀ ogun ogun ilé kókó ilé kókó. Allah wá láìkí kó máa sọ bí ó ṣe fìyà jẹyàn. Ọmọ sọ bó ṣe lè kẹ́yàn tiẹ̀, àfọ̀nà gbogbo ọ̀nà tó lè gbà jìyà, tó lè fi gbà fìyà jẹyàn ló mọ̀. Allah gbógun bẹ̀, gbogbo ìgbà tó lè gbà fìyà jẹyàn ló mọ̀ tiẹ̀. Tẹ́ bá fẹ́ mú instance pé ẹ fẹ́ condemn Bible wa, ṣẹ́yìn pé ẹ ti condemn Quran náà mọ́ ni? Torí story tẹ́ ẹ gbé wá ni o, ẹ̀yin lẹ gbé story yẹn wá, kì í ṣèmi, kì í ṣàwọn alágbé fún yín. Ẹ sọ pé nígbà tí Bóyá pé ìsọkúsọ náà gbogbo story yẹn tí story ọlọpọlọ pípé bọ́jà bá yín sọ story yẹn bẹ́ẹ̀ ṣe sọ ẹni Abrahamu ó bí Isiaki, ó bí Jacob, ó bí ó sábì wọn ọmọ ọmọ rẹ̀ ó bí Jésù, ọmọ ọmọ jẹ ọmọ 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 ọmọgún kejì ló bí Muhammed. So ẹ̀yin Christian, ẹ̀yin Muslim dẹ̀ ni ẹ gbà fún Jésù, ẹ gbà fún ẹ dẹ̀ ẹ sì gbà fún, ẹ sì gbà pé àwọn ìwé kan ti wá kí wọ́n tó kí Muhammed tó wá, ẹ gbà yẹn náà. Àwọn ìwé tó ti wá kí Muhammed tó wá yẹn, àwọn ohun wà lẹ́yìn takò sí nígbà táyìn tí wàá takò yìí tó ti wá kí Muhammed tó wá, definitely tiyín náà ó yẹ káwa náà takò tiyín náà, àbí? Ẹ àti gbà pé ẹ ti jẹ́ ká mọ̀ pé àti Abrahamu, ẹ Jesus, Muhammed, family kan náà ni wọ́n. Ẹ sì mọ̀ pé the same person ló rán wọn ṣẹ́, ẹ gbàgbọ́. So ẹni tó rán wọn ṣẹ́ yẹn sìn orí ẹ̀ pé ńgbà tó rán Jésù wá, nígbà tó wá dáyé, ok, orí ẹ̀, ok, ìgbà orí ẹ̀ pé dáadáa nígbà tó wá rán Jésù wá, nígbà tó wá dáyé Muhammed, ó wá wò pé ah, jẹ́ tó fún Muhammed ń wé mi, ah, ó dàbí pé ìwé tó ń ti ṣe yìí, tó ti kọ́ kọ́ yìí, ó ti wà out of date.
The mistake wà ń bẹ.
Mistake ti wà mẹ́ẹ̀. Àbí tí a bá lè claim pé kéṣà nìkan náà ló kọ méjì ló kù, but tá claim pé ọ̀dọ̀ Allah ní méjèèjì ti wá, àbọ̀jọ́ God méjèèjì ti wá, definitely bóyá ká sọ pé ẹni tó kọ méjèèjì, ok, ó kọ́ dá àwọn kan sáyé, ó tún wá wò pé ó dà ìpáyé yìí ò fẹ́ lọ bóun ṣe rò mọ́, jẹ́ kí wọ́n tún mú òfin mi wá. Bígbà tó ṣe mistake làlá síwájú, ó wá ṣe Quran ṣàtúnṣe, ó wá ní kìí ṣe ti hatred Christianity, ẹ kò ṣe ẹ ẹ kò ṣe fi ṣèdánwò kéèyàn pass, kìí ṣe ti hatred. Hatred wo wá ló tọrọ tó sọ yìí? Hatred wo ló tó? Kìí ṣe ti hatred. Ọ̀rọ̀ kí wàá lọ sọ sọ̀rọ̀ fẹ́ ni pé kò mọ kékeré mọ́ bu Christianity, kìí ṣe Christianity, ò ṣe fi ṣèdánwò, Bíbélì ò ṣe fi ṣèdánwò kéèyàn pass, ó sì ní kìí ṣe ti hatred. Ṣé ti friendship wa ni àbí ti ewo ọlọ́pọlọ lílọ? Kìí ṣe ti hatred. O sì condemn ìwé táwọn gbàgbọ́ dẹ̀ condemn ẹ̀. Tí ó bá kí n ṣe bẹ́ẹ̀ ni, ó ṣe jẹ́ yí pé ó ti pẹ́ táwọn málámù rọ́pọ̀ jù for the past 30 years tí wọ́n condemn Christianity, tí wọ́n condemn ẹ̀, tí wọ́n condemn ẹ̀, tí wọ́n condemn ẹ̀, táyà yẹn kò sọ̀rọ̀. Inú àwọn mùsùlùmí mọ̀ dùn, wọ́n mọ̀ pé Allahu Akbar, ọmọ ìyá kẹ́sì di mùsùlùmí, ẹ̀yẹ fún kálímọ̀ ṣahada ẹ̀ àṣìádù Allah. For the past 30 years wọ́n condemn ẹ̀. Ọmọ kékeré kan wá dìde níjọ́ kan, ta lọ́lọ́run, ó wá sọ fún wọn pé ẹ̀yin rọ́pọ̀ jù, ẹ̀ ń condemn Christianity, tí yín náà ọjà yín kó gbó ẹsẹ̀, kódà ó kó gbẹ̀rùn ìgbẹ́ ló wà nídìí tí yín náà Islam náà ìgbẹ́ ni. Àwa sọ gbogbo rọ́tẹ̀ yín náà pa. Ìgbà yẹn wá làwọn mùsùlùmí wá jáde. Kílẹ̀ pé àwọn mùsùlùmí wá sọ pé àwọn tó ronú nínú wọn náà ni o, máláàmù náà, ẹ̀yin tẹ̀ ń ṣe yẹn kò dáa, kò yẹ kí máláàmù lè mọ condemn ẹ̀sìn wọn, torí pé Ọlọ́run kálukú, Ọlọ́run kan lásàlá Johnson, tẹ́ bá bú ẹ̀sìn wọn, àwọn náà bú ẹ̀sìn yín. Àwọn mùsùlùmí torí wọ́n pé, torí wọ́n tún fẹ́ pé díẹ̀, àwọn yẹn jáde bọ̀. Àwọn yẹn náà alábòsí ni wọ́n. Ó ṣe di gbẹ́ pé gbà táwa tó jáde, táwa tó ń complain, táwa náà tó ń tó àṣírí ẹ̀sìn wọn jáde náà, tó lè sọ fún málàmù pé ẹ málàmù, ẹ fi wọ́n lẹ̀, ẹ Ọlọ́run ló, Allah ní òsì ẹni tó fẹ́ sí lọ́nà, òní òfin ẹni tó bá fẹ́ fi mọ̀nàmọ̀nà, ẹni tó bá fẹ́ fi ṣìnà, Allah ní òsì lọ́nà. Ó ṣe jígbà táwa náà tó jáde, táwa tó ń sọ àìṣedéédé inú ẹ̀sìn tiwọn náà ní wọ́n tó yẹ tó sọ̀rọ̀ pé ní wọ́n tó mọ̀ pé ohun tí málàmù sí láti jọ yọ ọ̀dà.
Láti ọdún tó ti ń pa náà.
For the past 30 years tó ti ń ṣe, tó ti ń ṣe, tó ti ń ṣe. Ọṣẹ adégbà táwa jáde, táwa náà wá sọ àlébù inú ẹ̀sìn wọn, làwọn mùsùlùmí tó jẹ́ hypocrite inú wọn wá sọ pé ẹ ní tí málàmù náà ṣe ò da, ẹ ẹnìkan kò yẹ kó bọ́ ẹni sìn kan. Torí mo program kan ní TikTok, wọ́n ti kẹ́ sọ pé ẹnìkan sọ pé ẹ ṣe rí àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àti oníṣẹ̀ṣe, kò sífẹ̀ẹ́ ni. Tífẹ̀ẹ́ bá wà, àlùmọ́ bára wa jà, àlùmọ́ bú Ọlọ́run ara wa, àlùmọ́ bọ́sẹ̀ ara wa. Mo ní, "Mr Man, shut up." Ẹ bó ó kẹ́ wà TikTok náà ni, ó ní àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àti oníṣẹ̀ṣe, ànífẹ̀ẹ́ ni, tífẹ̀ẹ́ bá wà, àlùmọ́ bọ́sẹ̀ ara wa. Mo ní, "Mr Man, ẹgbẹnu dákẹ́, ìsọkúsọ lẹ́ ń sọ, ìsọkúsọ lẹ́ ń sọ." Táwọn pé yẹn ò nífẹ̀ẹ́, kò ní kí ṣe oníṣẹ̀ṣe tó gba méjèèjì lálejò ni ò nífẹ̀ẹ́. Táyìn bá jọmọ sọ́sẹ̀ bí ń jẹta, ìwọ̀nba táwa náà rí lẹ́nu gbàtà jáyè asáráṣá lè sọ díẹ̀ nígbà táwa kéèké, everybody ń ṣe papọ̀ ni. Ìfẹ́ yẹn làwọn àbá yẹn fi gba àti Kírísítẹ́nì àti mùsùlùmí. Àwọn àbá yẹn ti fìfẹ́ gbá àwọn tipẹ́tipẹ́, wọn ò tiẹ̀ rí àwọn àbá yẹn ò rálẹ̀ bù kankan. Kí Kírísítẹ́nì tó lọ sọ́dọ̀ babaláwo, àwọn àbá yẹn wọ́n tún sóògùn fún, wọ́n tún ṣiṣẹ́ fún pé àyè tó ẹyin ọ̀nà tó lè ṣe ni, ọ̀nà tó lè ṣe ni. Nọ́ọ̀tọ̀ ntì táwọn rọ́pò jù yìí dé, nọ́ọ̀tọ̀ ntì táwọn Gbádébọ̀ alárànmú pé yóò àwọn bàrẹ̀ bí ẹni èkó Ojú yóò mọ̀ wò bàlàbàlà bí ẹni tán fún lákọ̀ ọ̀fọ́tí lọ́tọ̀ ìgbà táwọn Gbadébọ̀ yẹn dé, táwọn Dáúdù tìbàdàn yìí, táwọn Dáúdù tìbàdàn yìí tán bẹ̀rẹ̀ comparison wèrè. Ẹ̀sìn ẹlẹ́bọ ni. Málàmú sọ débi pé ó ní so tiẹ̀ rí, ó ní so rí à ẹlẹ́bọ gan better Christianity, àwọn yẹn tún better Christianity yẹn ló worst jù. Ẹ wá tìgbà tí wọ́n ti táwọn mùsùlùmí tó ti ń mú bí ogun bí ogun, apanadẹ́bọrẹ́, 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 ẹlẹ́gùn sì lọ báyìí, kò ní sọ wọn kan fún wọn. Kódà tó máa ń kírun tó mọ́ṣáláṣí, tó máa ń kírun lọ mọ́ṣáláṣí láwọn ibòmíì, eléégún ó tún pálù, wọ́n tún gbájú mọ́ṣáláṣí kọjá torí pé ń kírun. Oníṣẹ̀ṣe ò nífẹ̀ẹ́ nígbà tí wọ́n ti wá ń tọ́ ọbẹ̀ yìí mùsùlùmí lójú ní ìsìn. Torí tá ìsọ̀rọ̀ Muhammadu, wọ́n tún wá Jésù náà mọ́ra díẹ̀. Tẹ́ tí ń tọ́ báyìí mùsùlùmí lójú ní ìsìn. Àwọn mùsùlùmí wọ́n á fẹ́ mọ mú Kírísítẹ́nì náà mọ́ra. Ẹ̀sìn kankan náà ni wá, kìnìkan kìnìkan, ìfẹ́ ló yẹ ká lò. Ta ló bẹ̀rẹ̀ ìkórìíra? Ṣé ẹ̀sìn mùsùlùmí náà lè bẹ̀rẹ̀ ìkórìíra ni? Ta ló bẹ̀rẹ̀ ìkórìíra? Mùsùlùmí ló bẹ̀rẹ̀ ìkórìíra. Èèyàn ṣe lè wá sílé òun lẹ̀ kó lówó palẹ̀ ẹlẹ́bọ rẹ tó sì mọ̀ pé ẹlẹ́bọ ló wà. Gbàtẹ́ ni wọ́n sọ pé ṣẹlẹ̀ àwọn oníṣẹ̀ṣe kò sífẹ̀ẹ́ Kìrìsìtẹ́nì, kò sífẹ̀ẹ́ mùsùlùmí, kò sífẹ̀ẹ́. Sọ pé ẹ bá ẹ bá kọ́ sọ̀rọ̀ yẹn gan ná, ẹ ti kọ́kọ́ mọ̀ pé mùsùlùmí ni. Ẹ bá ti wá tó a sọ̀rọ̀ yẹn pé sẹ́rí mùsùlùmí à nífẹ̀ẹ́, Kìrìsìtẹ́nì náà kò sífẹ̀ẹ́, oníṣẹ̀ṣe náà kò sífẹ̀ẹ́, táìpẹ́ fẹ́ wà ní ànímọ́ búra wa, ànímọ́ bára wa jà. Níjó lẹ bẹ̀rẹ̀ gbogbo tẹ́ ń ṣe yìí. Kò tí ì pẹ̀tẹ́ bẹ̀rẹ̀ kẹ́ ẹ mọ̀ sọ pé ẹlẹ́bọ, èèyàn burúkú ni wọ́n, Kìrìsìtẹ́nì ẹ̀sìn kìnnìkan kìnnìkan ni. Ṣebí nígbà tí ẹ pé ìjọba ìlú yìí gan ìjọba olórí kúkú ni, nígbà táwọn kan bẹ̀rẹ̀ tó sì kóra wọn jọ, tí wọ́n sì lọ gba fíìdì, wọ́n lọ gba tẹ́ǹtì, wọ́n wà sórí afẹ́fẹ́, wọ́n sì mú ẹ̀sìn ẹ̀sìn ẹnìkan, wọ́n sì máa kà á lọ́nà tí ò da. Kí ni ìjọba ń wò? Wọ́n mọ̀ ní Jésù ó lọ nú oko, ó yá àgbàdo kan jẹ, ìgbà tó yá ó tún yà míì jẹ, nígbà ó yẹ lẹ́ẹ̀kẹta ó ju àpò, ó fún Pétérù nǹkan, ó fún Júẹ́lì nǹkan, ó fún Mátíù nǹkan.
Ó jí kẹ́tẹ́kẹ́tẹ́.
Nígbà wa ń lọ tó wá ti jàgbàdo tó wá ti yó, ó rí kẹ́kẹ́kẹ́tẹ́, ọba tu, ó ní Paul ìwọ́gun eléyìí. Má gbogbo ìgbà tí wọ́n sọ ìyẹn, tí wọ́n sọ ìyẹn, àti ẹ̀yin tẹ́ fẹ́ mọ̀ sọ̀rọ̀ òfò ní ìsìn, àtijọba wèrè ní gbogbo yín wà tẹ́ ẹ̀kọ́ sí àwọn tán fi lo 30 years pẹ̀lú ọ̀rọ̀ wèrè. Àtàwà dé ní ìsìn àti lo 5 years ẹ ti fẹ́ kún wa lọ́wọ́. Àwọn tí ju 5 years lọ́sìn ẹ ti fẹ́ kún wa lọ́wọ́. Gbogbo àtàwọn ti dé tá a lo 5 years àti lo 7 years. Táwa tiẹ̀ dé táyé pé ayé ń gbà ní ìsìn àti lo 5 years ẹ wá fẹ́ kú. Mùsùlùmí tí mùsùlùmí alágàbàǹgebè ọlọ́pọlọ lílọ́ wà jáde sórí ìfẹ́ náà ni ó jọba, torí pé ìfẹ́ la fi bẹ̀rẹ̀. Ẹ mẹ́jẹ mẹ́jẹ kẹ́nìyàn kó bọ́ ẹ̀sìn ara wọn mọ́, ṣùgbọ́n ẹ kọ́ béèrè pé ta ló bẹ̀rẹ̀. Ṣé mọ̀ àwọn èèyàn wà fẹ́, àwọn èèyàn wà mọ́ wá, wọn wà fẹ́ stẹ́nu tàbí ẹni pé àwọn balance, àwọn náà balance o, àwọn náà fi síbi kan o, bọ́ ta ló bẹ̀rẹ̀? Ẹgbọ́n tó lè wí nìsín, ẹgbọ́n tó ń wí, ṣé ọ̀rọ̀ eléyìí ọ̀rọ̀ ọ̀fẹ́ ni àbọ̀rọ̀ kórìíra? Ajé ń gbọ́rọ̀ yẹn tán kí n tó wá fún wèrè.
Ìwé Ọlọ́run náà ní bẹ̀tẹ̀ Ọlọ́run ò lò mọ́, ó ti ń lò míì lẹ́yìn ẹ̀.
Ṣé ẹgbọ́n tó sọ? Ó ní Ọlọ́run ò lò mọ́, Ọlọ́run ti ń lò mí lẹ́yìn. Ok, ṣé kí ìwọ náà tiẹ̀, ìwọ náà believe pé Ọlọ́run ti yín ó ti lò rí, ó ti lo Báíbù rí, kò wá lò mọ́, ó ti wá lò mí lẹ́yìn ẹ̀, Kùránì ló tún wá lò báyìí. Ìrònú Ọlọ́run àti ìrònú ọmọ èèyàn wọ́n ti gbé bákan náà. Ayé ò yàtọ̀, nǹkan kò pààrọ̀ nú ayé, èèyàn ní lọ ní bọ̀. Ṣé gbọ́? Ìwé Ọlọ́run lè dá mọ́ tí ò ní lò mọ́ níwàá gbé mi wà lẹ́yìn ẹ̀. Ọlọ́run dá ẹ̀sìn ti yín fún yín, ó dá tiwa fún wa ń bì. Ayé ò yàtọ̀, àwa tá à ń lọ nú ayé là ń lọ là ń bọ̀. Nítorí fi mọ̀ pé ayé ò yàtọ̀ ni pé látìgbà tí wọ́n ti bí àwọn bàbá ti ta láyé táyé ti wà, ìṣe tó bá ṣe gbin iṣu náà ni ó ṣe wù, ìṣe tó bá ṣe gbàgbàdo náà ni ó ṣe wù. Àwa tá à wà nú ayé là ń táyé ṣe, là ń renovate ayé. Tó bá níwèé tuntun kan, ìwé òdì kan wà, àwọn èèyàn táwa nú ayé la kọ́. Ìwé tuntun tó sẹ́pẹ́ odi tó náà tó gbé lálùkùránì, àwọn tá à nú ayé la kọ́. Àtúndì dísáì kàtúkọ̀wé mi, ọmọ kan náà lè tún lè dé lọ́la kó sọ pé òun tún ti revelation kan tó nu, kó náà tún múwèé kan náà wà. Àwọn tá à nú ayé la kọ́. Kò yàtọ̀ sáwọn novel tí Wọlé Ṣóyínká ń kọ. Kò sí ìwé kan tó jù báyẹn lọ.
Kò síwèé yẹn kan, omi ìgbéwèé kan ju kórè kan lọ, àti Báíbù o àti Kùránì o, kò bá sọ pé ìwé odù falẹ̀ lẹ́yìn náà, gbogbo òwe ẹsẹ̀ kò yàtọ̀ sáwọn novel táwọn Wọlé Ṣóyínká ń kọ, àwọn kò yàtọ̀, torí pé òǹkálùkù mọ̀ sọ pé yẹn mo gbọ́n mi báyìí. Tí a bá rí tá a pa àwọn abaláwo pé ibo lẹ ti rí ìwé tẹ ẹ̀kọ́ lẹ̀, ẹ mo gbọ́ lẹ́nu olúwo mi bẹ́ẹ̀ bí olúwo ló ń gbọ́ lẹ́nu Ọ̀rúnmìlà, àbí bẹ́ẹ̀ sì bí ẹ mọ̀ àwọn mùsùlùmí wọn làwọn gbọ́ Kùránì, àwọn gbọ́ lẹ́nu àwọn àfa wọn, àwọn àfa wọn làwọn gbọ́ lẹ́nu ànábì, bẹ́ẹ̀ bí ànábì yìí ló ń gbọ́ lẹ́nu Aláwọ̀ bọ̀. Èwo lọ́lọ́run fúnra rẹ̀ kọ́? Èèyàn ló kọ gbogbo ẹ̀. So ilé ayé alẹ́ tí wọ́n múwe mi wà, ká tí wọ́n múwe mi wà, ìmọ̀ lọ ní gbogbo tẹ́ ń sọ yìí, gbogbo tẹ́ ń kọ yìí, ìmọ̀ lásán ni. Ọlọ́run náà sì ni Ọlọ́run mọ̀ ni. Ìmọ̀ tó bá dáa láàmọ́ tìmọ̀ Ọlọ́run pé ẹni tó bá ti wá dánú gbogbo tẹ́ ni wọ́n kọ yẹn láàsọ pé wá látọ̀dọ̀ Ọlọ́run, èyí tí ò bá ti dánú ẹ̀ àní ló wá látọ̀dọ̀ Ọlọ́run. Ìmọ̀ ní gbogbo ẹ̀, èyí tó bá ti dánú ẹ̀ láàlọ́ wá látọ̀dọ̀ Ọlọ́run. Ó lè wá ní ìsìn kó a mọ kí fá kó a sọ pé inú odù fún ilé ìbáyìí ní ìsìn báyìí wọ́n sọ pé kí wọ́n pààyàn, kí wọ́n ṣe kí nìkan nìkan ní sọ pé Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà stupid tí ó fi pọ́ Ọ̀rúnmìlà sọ̀rọ̀ eléyìí. Àwọn bá bẹ́ẹ̀ tán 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 lọ kó àwọn abẹ́ tó lọ kọ́ fá tí wọ́n lẹ̀ lóṣù eléyìí tí wọ́n mọ̀ pé orí Ọ̀rúnmìlà pé kò lè sọ pé kó fìyàn rúbọ bọ̀. Àwọn bàbá tiẹ̀ tí wọ́n lọ manipulate Ọ̀rúnmìlà, wọ́n lè ní kó fọ̀rọ̀ yàn rúbọ. So ní tí mo sọ ní pé gbogbo òwe wọ́n kọ gbogbo ẹ̀ ni, wọ́n sì lè manipulate ẹ̀, wọ́n lè tọ̀rọ̀ tí wọ́n bọ̀. Ṣùgbọ́n pé Ọlọ́run aráyè ọlọ́run wa jókòó yìí wọ́n kọ pẹ́ẹ́nì àbí ìwé wọn kálukú sọ pé à wọ́n kálukú sọ pé wọ́n sọ pé wọ́n sọ pé wọ́n sọ pé ni. Ìyẹn fúnra ẹ̀ níwàá jókòó, níwàá gbé sí inú ọpọlọ tiẹ̀ pé ǹjẹ́ tí wọ́n sọ bí gan só gbọ́pọlọ mu, ǹjọ́ Ọlọ́run tó dá mi lè sọ̀rọ̀ báyìí? Kì wá sì wọ́n kan ló wà sọ pé ẹ ìgbà tó wá yá Ọlọ́run ó wá ti rí Ọlọ́run pé ìwé eléyìí mi ò mi ẹ mọ̀jẹ̀ lo Bible mọ́, ó ti wà out of date, Kúránì kí n tún mọ́ lò. Ọlọ́run kì í ṣe bàbá òun. Ọmọ òfin má pẹ̀rẹ̀ wípé níta ìmọ̀ pọ̀ Ọlọ́run ṣe bàbá òun. Àwa là ń rí nófìtì ayé, là ń kọ́ cement, là ń kọ́ gbogbo ẹ̀. Ìtọ́lọ́run ṣe, ètò tọ́lọ́run ṣe láti ìgbà tọ́lọ́run ti dáyé, ó ṣe lọ, kò sì sọ pé òun ò ṣe mọ́. Ètò bíi kó rọ̀jò, kó rọrùn, kó fàtẹ́gùn, tó jẹ́ pé ó ti wà ní program ayé. Ètò ni pé kéèyàn ti nǹkan bọlẹ̀ nílẹ̀ ní Áfíríkà ń bí, kó wù, kó gbàgbàdo yóò yọ ọmọ, kó kò sí tọ́lọ́run ṣe tọ́lọ́run wá sọ pé òun change ẹ̀. Àwo èèyàn là ń change, là ń lọ, là ń bọ̀. Àwo èèyàn là ń kú, là tún padà wá. Àwọn èèyàn là ń kórin pọ̀ la fi ń ṣe mọ́tò. Àwọn èèyàn là ń kórin pọ̀ la fi ń ṣe bàálù. Tó ayé pé ó ṣe é ṣe ká bá bàálù láyé, ká bá ní mọ́tò láyé ni. Àwọn Saudi sọ pé Aláwo ló ṣe, wọ́n ní Muhammadu ló gbà. Táyé pé àbá ká pé káàpá kan bá ní ayé ni, àbá bá ní ayé, wọ́n ní Muhammadu ló lọ gbà wá látọ̀dọ̀ Allah. Kọ́lọ́ ṣàdúrà lọ́wọ́ àwọn mùsùlùmí yìí. Àwọn ẹlẹ́sìn kórìíra ni, àwọn ẹlẹ́sìn kórìíra ni. Láṣẹ lọ́wọ́ Olódùmarè, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Mo kí wa pé ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yẹ̀ ẹ̀làbọ̀ ìbọn ṣiṣẹ́.